Ta ló dàbí Ọlọ́run mi? Nínú gbogbo ọba láyé lọ́run mẹ́fà rí. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu ṣá ló jẹ́. Ó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí
Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú lérí ṣẹ.
Apá ńlá tó sọ sí ayé lọ, ẹrù jẹjẹ tí mi gbó kìjikìji, ọba mi ọ̀wàràwá òjò. Gbé mi sókè.
Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n dájú ayé lọ, ògo ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́.
Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè. Ìjọdún ayé lọ, ògo ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́.
Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n dájú ayé lọ, ògo ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí
Hallelujah. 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 Jẹ́ gbàdúrà. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ìwọ tó ní àyàn lógo fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí èyí tí ìwọ Ọlọ́run fún wa láti wá síwájú ìwọ Ọlọ́run. Àyàn lógo fún oore ọ̀fẹ́ ńlá èyí tó dájú lórí ayé wa tọmọtọmọ. A dúpẹ́ fọwọ́ agbára rẹ, Jésù mọ̀ ṣeun. Ìwọ tó ní gbogbo agbára, àyàn lógo fún ohun tí ìwọ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, gba ọpẹ́. Olúwa gbà yìn. Ìwọ tó pa wá mọ́, ìwọ tó dá wa sí, ìwọ tí oore ọ̀fẹ́ rẹ dájú, ìwọ tí àánú rẹ pọ̀ lórí ayé wa gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. A yìn ọ́ lógo, we lift our voice before you this hour. A yìn ọ́ lógo ní àkókò yìí lórí ayé wa sẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Bàbá, ìwọ la tọ̀ wá, náwó agbára ńlá. Bàbá, ìwọ la fẹ́ rí ní àsán yìí. Bí a nawọ́ ìṣẹ́gun rẹ jáde. Manifest your power, O God. Járí ìṣẹ́gun rẹ àti ìdáǹdè rẹ, bàbá. Ẹ ò bá gbogbo ogun wí, gbogbo ogun mi. Gbogbo ogun pátá, Olúwa bá wí. Olúwa gbé gbogbo ogun mi. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Olúwa nawọ́ agbára jáde. Ọwọ́ ògo Olúwa nà jáde. Ọwọ́ ẹwà Olúwa nà jáde. Ọwọ́ àṣeyọrí Olúwa nà jáde. Ọwọ́ ìbùkún Olúwa nà jáde. Járí ọ lónìí. Járí ọnú agbára rẹ. Járí ọnú ògo rẹ. Járí ọnú ẹwà rẹ. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ayé rẹ ni. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga fún orí gbogbo orí ẹ ní gbogbo ọ̀nà lórí ayé ẹ. Jésù mà ṣe o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga sẹ́, bẹ́ẹ̀ kó yìn ín. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga fún oore ńlá èyí tí ó ṣe inú ayé rẹ lónìí. Oore ńlá èyí tí ó ṣe inú iṣẹ́ rẹ lónìí. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Ọba tí ò dojú ti àwọn tiẹ̀. Ẹ̀hún ọba tó fún oore lé ọ lọ́wọ́, ọba tó ṣàánú fún ọ. Somebody lift a voice and just begin to bless him. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Bẹ́ẹ̀ kó yin bàbá yìí lógo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ọba tó pọ̀ nípa àtàgbára yìí. Ọba tó mú oore lé ọ lọ́wọ́. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Ọba tí ò jẹ́ kí ibi wọlé rẹ wá. Ọba tí ò jẹ́ kí ọwọ́ òkùnkùn kó ká ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún oore ńlá tí Ọlọ́run yóò ṣe inú ayé rẹ lónìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Jésù mà ṣeun fún oore ńlá, fún oore àánú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò fi ọ́ sílẹ̀. Ẹ̀ẹ̀kan gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ fún Jésù ṣe. Jésù ṣe o. Ọlọ́run, dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó rí gbà nú ayé rẹ. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó rí gbà nú ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ is the grace of God. Oore ọ̀fẹ́ ni. Ẹ o dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga sẹ́. Bẹ́ẹ̀ kó yin bàbá yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún tọmọtọmọ. Ọba tó òjòjú ó tì ọ́. Ọba tí ò jẹ́ tí ọba tí òjò bàjẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ bó ṣe dúpẹ́ yẹn, mo fẹ́ kó pe ọmọ nìkejì ẹ wọlé. Mo fẹ́ kó pe ọmọ nìkejì ẹ wọnú àdúrà yìí. Mo fẹ́ kó pe ọmọ nìkejì ẹ wọnú àdúrà iṣẹ́. Ẹ o. Jésù mà ṣe o. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni.
Agbára o. Agbára Ọlọ́run ni ìrànlọ́wọ́ tí mo rí gbà o, agbára mi kọ́ o. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìrànwọ́ tí mo rí gbà o, agbára mi kọ́ o. Mèsáyà, Ọlọ́run mi ò ṣé o, ó yá, mo wá yìn ọ́ lógo. Ó ṣé o bàbá, agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ó yá, ó yá o, ìrànlọ́wọ́ tí mo rí gbà o, agbára mi kọ́ o. Mèsáyà, ó yá, Ọlọ́run mi ò ṣé o, ó yá, mo wá yìn ọ́ lógo. Ó ṣé o bàbá. Mèsáyà, Mèsáyà, Ọlọ́run mi ò ṣé o, mo wá yìn ọ́ lógo. Ó ṣé o bàbá. Mèsáyà, Mèsáyà, Ọlọ́run mi ò ṣé o bàbá, mo wá yìn ọ́ lógo. Ó ṣé o bàbá. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o, agbára mi kọ́ o. Mèsáyà, Ọlọ́run mi ò ṣé o, wá yìn ọ́ lógo. Ó ṣé o Mèsáyà, Mèsáyà, Ọlọ́run mi ò ṣé o, mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o bàbá. Mèsáyà, Mèsáyà, Ọlọ́run mi ò ṣé o, mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Kábíyèsí o mọ̀ sí Ọlọ́run mi. Abániṣe òde ọ̀run ńlá, bàbá mímọ́. Mèsáyà, Mèsáyà, Ọlọ́run mi ò ṣé o, ó wá yìn á lógo. Ẹ ṣé o Mèsáyà, bàbá Mèsáyà, Ọlọ́run mi ẹ ṣé o, ó wá yìn ọ́ lógo. Ẹ ṣé o bàbá. Kábíyèsí rẹ o bàbá, kábíyèsí rẹ o bàbá. Bàbá mi àgbà, ọba ńlá tó ṣohun ńlá, kábíyèsí gbẹngbẹ̀nìkín tó so ayé ró. Kábíyèsí rẹ o bàbá. Bàbá mi àgbà ńlá, kábíyèsí rẹ o bàbá. Ọwọ́ rẹ dà? Kábíyèsí rẹ o bàbá. Abániṣe òde ọ̀run, bàbá mi, kábíyèsí rẹ o bàbá. Abániṣe ọba ńlá tó ṣòun ńlá, gbẹngbẹ̀nìkín tó sọ ayé ró. Kábíyèsí rẹ o bàbá. Àkọ́bínú àwọn òkú, kábíyèsí rẹ o bàbá. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, Olódùmarè mi, kábíyèsí rẹ o bàbá. Ọba ńlá, ọba ńlá tó so ńlá, óyá óyá o, gbẹngbẹ̀nìkín tó sọ ayé ró. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá.
Ayérayé lórí ohun gbogbo, kábíyèsí. Ó yá, dúpẹ́. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Arúgbó ọjọ́, kábíyèsí rẹ̀ ò bàbá. Ọmọ Ọlọ́run, gbé Jésù ga fóore tó ṣe inú ayé ẹ̀ ni. Bẹ́ẹ̀ kò yin Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Gbogbo ògo yá ó lódùmarè sẹ́. Somebody lift your voice and thank him. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Èmi máa dúpẹ́ o, bàbá mi o. Èmi máa yìn ọ́ o. Àyìn ọ̀rọ̀ Jésù. Ṣé ni máa dúpẹ́ o, bàbá?
Bàbá mi o.
Ṣé ni máa dúpẹ́?
Èmi máa yìn ọ́. Àyìn ọ̀rọ̀ Jésù.
Ṣé ni máa dúpẹ́ o, bàbá? I don't know where that will come from. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o, bàbá? Àníyé lóore Jésù. Ṣé ni máa dúpẹ́ o, bàbá? Ṣé ni máa mọ́pẹ́ wá? Ṣé ni máa yìn ọ́ o lórí ọmọ? Àníyé lóore Jésù. Ṣé ni máa dúpẹ́ o, bàbá? Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àníyé lóore Jésù. Ṣé ni máa dúpẹ́ o, bàbá? Ó yá, ó yá o, sára rẹ pé Olúwa gbọ́pẹ́ mi, Olúwa, ọpẹ́ rẹ dà, òṣùbà rẹ máa rè, sára rẹ náà rè o, bó ti ṣe pẹ̀lú mi ẹ lọ, ọpẹ́ mi Olúwa, òṣùbà rẹ máa rè é, sára rẹ náà rè o, bó ti ṣe pẹ̀lú mi bẹ́ẹ̀ lọ, ọpẹ́ mi Olúwa, ọpẹ́ mi mà rè o, òṣùbà rẹ máa rè é, sára rẹ náà rè o, bó ti ṣe pẹ̀lú wa ṣe jù bẹ́ẹ̀ lọ, ọpẹ́ mi Olúwa, ọpẹ́ mi mà rè, bàbá mi máa, òṣùbà rẹ máa rè, mo mú wá fún ọ sá. Bó ti ṣe pẹ̀lú mi ṣe jù bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ò mọ̀ ṣeun o. Gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ ní Jésù ìgbó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I want you to share it. Please call somebody in. I know mo fẹ́ kó o pe ọmọnìkejì wọnú àdúrà yìí. 11, 13 times yẹn ni kó o gbé ránṣẹ́ pápápá. Gbé ránṣẹ́ ní gẹ́bẹ́, gbé ránṣẹ́. Hallelujah, praise the Lord. Mo fẹ́ kó o fi kíní yẹn ránṣẹ́ pé ó yá, tẹ̀ tẹ̀ sọmọnìkejì ẹ̀ pé ọmọ ni. I know I don't mo rò pé mi sọ already. I'm gonna, mo sọ pé màá wá, so I'm here already. So make sure also you be a blessing to somebody. I'm here to be a blessing to you, so you be a blessing to somebody by sending it to somebody. Look at somebody. Owó ọmọnìkejì tó ti sọ nípa ọ̀rọ̀ ayé rẹ̀ fún ọ.
Kì í ṣẹjọ́, kò ń ṣàròyé. Gẹ́gẹ́ bá a mú gèlè nìkan. Ó yá, ó yá, ó yá, wẹ́n tó lè gbé ránṣẹ́ sí. Ẹ̀kẹ́ ẹ̀mí mọ́ sọ fún ẹ̀mí mọ́ ta ló ní ìdádúrà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìyá fi ránṣẹ́, send it. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, mo dé ọ̀dọ̀ rẹ o. Lónìí, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Mo fẹ́ rí àánú gbà lórí ayé mi ni. Fẹ́ kó béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kí àánú Ọlọ́run kó kan ayé ẹ tọmọtọmọ. Olúwa, mo tọ̀ wá, mo fẹ́ rí àánú gbà sẹ́. Mo fẹ́ kí àánú kó tọ̀ ayé mi wá. Fẹ́ kó béèrè àánú lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, jẹ́ n rí àánú rẹ gbà. Àánú Ọlọ́run wá ayé mi rí lónìí. Olúwa, fi àánú ńlá rẹ pàdé ayé mi gbogbo. Fẹ́ kó pe orúkọ Jésù mi tó wà ní. Fẹ́ kó béèrè àánú lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Have mercy upon me, O God. Ayé mi ń fẹ́ àánú rẹ sẹ́. Fẹ́ kó béèrè fún àánú Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. I want to ask God for his mercy. Olúwa, ayé mi ń fẹ́ àánú rẹ níṣẹ́. Orúkọ Jésù, fẹ́ kó béèrè fún àánú. Kójú má bàa tì ọ́. Ask the Lord, kójú má bàa tì mí lórí ọmọ, kí ayé má bàa jẹ́ ọmọ mi gbé mọ́ mi lọ́wọ́ o. Ask the Lord to have mercy. Jésù, ṣàánú fún ayé mi ni. Mọ́lọ́run gbogbo àgbà fẹ́ kó béèrè fún àánú lórí ọ̀rọ̀ ayé ẹ. Kójú má bàa tì ọ́, kí má bàa dẹni lẹ́lẹ̀. Orúkọ Jésù, Olúwa, ṣàánú ayé mi. Ọlọ́run lanu kó pe Jésù dáadáa. Fẹ́ kó béèrè fún àánú ńlá. Àánú tí ń wá ayé ẹni rí, tí ń tú ayé ẹni ṣe. Àánú tí ń wá ayé ẹni rí, tí ń tú ọ̀nà ayé ẹni táyé ẹni fi ń gba dídára. Somebody lift your voice to God. Ẹ béèrè fún àánú Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Olúwa, jẹ́ n ráàánú lágbà. Ẹ̀ṣẹ̀ má jò dá mi dúró láyé. Bá ń fa àánú gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ẹran ara yìí. Jẹ́ ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àánú rẹ tó ayé mi wá. Fẹ́ kó béèrè fún àánú Ọlọ́run lórí ayé rẹ ní. Mo fẹ́ kó béèrè fún àánú Ọlọ́run lórí iṣẹ́ rẹ ní. Orúkọ Jésù. Fẹ́ kó béèrè fún àánú Ọlọ́run. Fẹ́ kó béèrè fún àánú Jésù. Àánú Ọlọ́run kó wá tó tọ́ ayé ẹ wá. Fẹ́ kó béèrè fún àánú yìí. Ẹ̀mí Mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára o, bàbá. Ara kò lè ṣiṣẹ́ rẹ. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí Mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, kọ́lọ́run kó fi àánú gbé ẹ̀mí mọ́lé ọ lọ́wọ́. Kí àánú Ọlọ́run kó gbé ẹ̀mí mọ́lé ọ lọ́wọ́ lọ́wọ́ báyìí. Arákùnrin kan ó ní màmá, nígbà tí màmá fẹ́ lọ, òun náà ló fẹ́ náà rẹ̀ sọ fún mi. Ẹ kò sí ní ṣàkóso pé àṣírí ẹ̀ náà ni wọ́n ń sọ̀rọ̀ jẹ́ náà mò ń gbọ́ náà gbà tó yẹ ń sọ ṣe jù mí náà mò ń gbọ́. Pé màmá fẹ́ lọ, màmá bá ní kó ń súnmọ́ síbi kó ń gbẹ́nu wá. Ó ní màmá fẹ́ pọ̀ nǹkan fóun. Màmá ní súnmọ́ bí kí n da nǹkan lù ọ́. Bẹ́ẹ̀ ni, ó ní kó ń súnmọ́ bí kó ń da nǹkan lù. Ó ní àwọn ò pé ẹnu màmá ògiri rè. Ó ní kẹ́jì mọ̀ kí n tiẹ̀ gbẹ́nu síbẹ̀ bóyá kò bá tẹ̀ gbé nǹkan lé lọ. Ayé ń fẹ́ agbára, ayé ń fẹ́ nǹkan láyé. Àbùsárí àtàbùsárí tó ń lá lójoojúmọ́ yẹn. Ayé ń fẹ́ agbára. Nínú ayé ogun láyé. Bẹ́ẹ̀ ni ayé tí ń wá ayé ẹni tó fẹ́ dájú oore délẹ̀. Ayé tí ò fẹ́ kó ayé ẹni dìde. Gbogbo ẹni tó fẹ́ mú ọmọ rẹ̀ lẹ̀ lónìí, ẹni tó fẹ́ fọ ọmọ rẹ̀ di pé ẹ mọ ọmọ yẹn lẹ́ǹtì ẹ̀, ọmọ ẹni kẹ́ múlẹ̀. Lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣẹ́gun náà nínú ayé ẹ̀. Àmín. Ṣàmì dáadáa. Ẹ̀mí Mímọ́ ni mo fẹ́ tọmọtọmọ, tayátayá. Ọlọ́run alágbára o, bàbá, ara kò lè ṣiṣẹ́ rẹ, Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí Mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára o, ara kò lè ṣiṣẹ́ rẹ o, Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí Mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ, Olùgbàlà gbé mi wọ̀. Olùgbàlà gbé mi wọ̀. Olùgbàlà gbé mi wọ̀. Mi gbọ́. Olùgbàlà gbé mi wọ̀. Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè ṣiṣẹ́ rẹ sẹ́.
Sí ìṣẹ́ rẹ. Olùgbàlà gbé mi wọ̀. Orí rẹ ò gbúdọ̀ gbàbọ̀dé láyé. Olùgbàlà gbé mi wọ̀. Kò gbúdọ̀ múrogún ọ̀tọ̀mọtọmọ. Olùgbàlà gbé mi wọ̀. Óyá, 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 óyá. Olùgbàlà gbé mi wọ̀. Ó bá bèrè fún agbára tí yẹn fi Olùgbàlà gbé mi wọ̀. Mo fẹ́ ṣàṣeyọrí láyé. Olùgbàlà gbé mi wọ̀. Óyá, óyá o. Lórúkọ Jésù. Olùgbàlà gbé mi wọ̀. Sọ mí dà lágbára. Óyá, óyá. Olùgbàlà gbé mi wọ̀. Màmá, béèrè fún agbára Ọlọ́run alààyè sẹ́. Olùgbàlà gbé mi wọ̀. Olùgbàlà gbé mi wọ̀. Bàbá mímọ́. Olùgbàlà gbé mi wọ̀. Ayé rẹ kó gbàgbára ńlá. Olùgbàlà gbé mi wọ̀. Iṣẹ́ rẹ kó gbà. Olùgbàlà gbé mi wọ̀. Orí rẹ ò gbúdọ̀ burú sẹ́. Wọ́n tí wọ́n gbúdọ̀ forí rẹ fọ́ àgbọn láyé. Ní kàkà bárù ṣètẹ́lì àkàbà. Olùgbàlà gbé mi wọ̀. Ọfà òkà òkùnkùn ò gbúdọ̀ mú ọ. Olùgbàlà gbé mi wọ̀. Lift your voice and pray for the power of God. Olùgbàlà gbé mi wọ̀. Ayé rẹ láti gba ohun rere láyé. Olùgbàlà gbé mi wọ̀. Bàbá mi máa o. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ mi mo fẹ́. Ọlọ́run alágbára o. Ara kò lè sí ìṣẹ́ rẹ. Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè gbénú ayé. Ara kò lè gbénú ayé sẹ́. Ara kò lè gbénú ayé. Ó yá, gbàdúrà. Olùgbàlà gbé mi wọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olùgbàlà gbé mi wọ̀. Olùgbàlà gbé mi wọ̀. Lórúkọ Jésù. Olùgbàlà gbé mi wọ̀. Ó yá, orúkọ Jésù. Ìndàyà kàrúṣetèlí kàtàlí bàrúsàtà. Olùgbàlà gbé mi wọ̀. Ó yá, gbàdúrà. Olùgbàlà gbé mi wọ̀. Ó yá, ó yá, lórúkọ Jésù. Olùgbàlà gbé mi. Àní bèrè fún agbára ntí yìí. Olùgbàlà gbé mi wọ̀. Bàbá mi máa. Olùgbàlà gbé mi wọ̀. Ìndàyàbà wùsà tó bàtà. Olùgbàlà gbé mi wọ̀. Kọ́lọ́run kó gbé ọ wọ̀ lónìí. Ẹ̀mí má mò ń fẹ́ Ọlọ́run alààyè. Ẹ̀mọ́láyé ọmọ mi fẹ́. Kí n má bàa jí kòtò ayé, Olúwa gbé agbára wọ̀ mí. Ask the Lord to empower your life. Kí n má bàa bọ́ọ̀lù rẹ̀ lójijì. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Kó o lè borí ogun. Kí n lè borí ìjà ènìyàn láyé. Ọlọ́run sọ mí di alágbára nù rẹ lónìí. Empower my life. Olúwa sọ mí di alágbára kí gbogbo ìdí ayé mi já. Ask the Lord to empower you. Olúwa sọ mí di alágbára. Makali ṣáìdà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó yá, Olúwa sọ mí di alágbára. Olúwa sọ mí di alágbára. Ó yá, sọ mí di alágbára. Olúwa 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 sọ mí di alágbára. Ó yá, ó yá. Ní orúkọ Jésù. Sọ mí di alágbára. Sọ mí di alágbára. Olúwa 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 gbé agbára wọ̀ mí. Ò ń béèrè ọmọ. Ò ń béèrè ọkọ. You are asking for husband. O wà lè rí ṣe. You can't able to do it. Agbára kan ló ní ló lè jẹ́ kó o lè ṣe. You need one power from above. O fẹ́ ṣàṣeyọrí, ṣùgbọ́n ó ní láti ṣe. Agbára Ọlọ́run láti bàlẹ́ ọ ni. Agbára tí yẹn lè fi ṣàṣeyọrí láyé. Agbára tí ń wo àìsàn sàn. Rabaku tẹ́kẹ̀lé bùkàpá. Agbára tí ń yẹ kú dànù. Ó yá, ó yá, ó yá. Agbára tó rí mi ò fi ní gbà bọ̀dẹ̀. Agbára tó rí ọmọ mi ò fi ní gbà. Ayé máa fi ń lọ ayé ẹni ní. Orí rẹ̀ ò gbúdọ̀ kó. Orí rẹ̀ ò gbúdọ̀ fi rúgbó. Ó yá, ó yá, ń bolo wàṣẹ́. Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa gbàgbá aláwọ̀ mi. Gbọ́ àdúrà.
Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ wo nọ́mbà yẹn, nọ́mbà yẹn ò gbọ́dọ̀ lọlẹ̀. Bẹ́ẹ̀ ni, àtẹ̀yìn tó wà lórí YouTube yẹn, àtẹ̀yìn, ẹ wo nọ́mbà yẹn. Ó yẹ ẹ wo nọ́mbà yẹn. Ẹ kọ́kọ́ wo nọ́mbà tó wà lókè. Ṣe ti rí nọ́mbà yẹn? Kò gbọ́dọ̀ lọlẹ̀, kò gbọ́dọ̀ yá, ó yá. Bá ti wẹ̀, kò gbọ́dọ̀ tún lọlẹ̀. Kẹ̀kẹ́ tó wẹ̀ tún máa jù sí. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ó gbà bẹ́ẹ̀. Mo rí pé ó gbà bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó gbà bẹ́ẹ̀. Ẹ porúkọ Jésù sẹ́. Olúwa, gbé agbá ńlá wọ̀ mí. Agbá tí ẹgbẹ́ ẹbọ lóògùn tí àṣàṣì ayé ò ràn. Àwọn ni mo ṣẹ̀nà, àwọn olóńlé mi. Ẹni torí o fẹ́ ṣe rere náà ni, torí pé òwò kó dáa fọmọ ẹ náà ni, ẹ ò torí pé wọn náà fẹ́ gbélé ọkọ, fẹ́ gbádùn ni. Ẹ̀rẹ́ ẹ̀rẹ́ ẹsẹ̀ rẹ̀ ṣoṣooṣo, ó ti gbẹ́sẹ̀ wọlé báyìí ní ìsìn. Ẹ o, ẹlòmíì tí ẹ ń bínú ẹ, ẹlòmíì tí ẹ kò tí ì máa tó, kò tí ì máa rú èèyàn tó jẹ́, ó fẹ́ bá ẹjà torí pé ó wọlé wá ni pé àṣẹ ẹ̀rù arábìnrin ń bà mí. Kí lè ẹ̀rù ẹ̀ ń bẹ̀ fún? Ó máa yí ọmọ ọmọ mi kú lẹ́gbẹ̀ẹ́ mi kí n tètè bá ń wá tiẹ̀ ṣe. Wọ́n ò tí ì bẹ̀rẹ̀ o, wọ́n ò tí ì bẹ̀rẹ̀ ṣó tiẹ̀. Ká sọ pé káńkán bá ẹ wá nǹkan lẹ̀. Ẹ o, ẹ̀rù ẹ̀ ń bà mí. Kí lè ẹ̀rù ẹ̀ ń bà ẹ̀ fún? Mo rí pé tó bá níṣẹ́ lọ́wọ́, tó bá digbá ládùn láyé, kò tiẹ̀ ní ẹja wá nǹkan fún. Gbogbo ẹni tí ń bẹ̀rù ògo ayé ẹ̀. It's a true life story, I've heard it. Pé ẹni tó bá lówó lọ́wọ́ kò ní fi mọ̀ ń kó ẹ, kò ní jẹ́ kí n lè kú. Ó bá gbógun tì í. Pé kí nìdí tó fi gbógun tì í? Ó rí pé tó bá ń ṣeré náà ni kò rántí mi. Pé inú kó lọ pé kó lọ fẹ́ máa fẹ́ ìyàwó mi, kó ń jẹ, kó ń bá tiẹ̀ jẹ́. Ẹ o, pé kó jẹ́ ẹni lẹ́lẹ̀. Ẹni tí ń bínú ògo ayé ẹ, pé tó bínú, tó ń wọ̀ pé àwọn ọmọ ẹ máa ṣe rere very soon, sister yìí náà máa gbádùn náà. Ọmọ ẹ ti wọ yunifásitì, ọmọ ẹ ti fẹ́ graduate, òun náà máa gbádùn, máa tọ́jú ẹ. Ah, jẹ́ kó ń gbógun tì í. Kí ni Hẹ́rọ́dù rí èyí tó fẹ́ fi pa Jésù? Ògo ló gbọ́. Abínú ògo ayé ẹ lónìí, kọ́lọ́run kó dójú tì. Àmín. Ṣe àmín dáadáa. Abínú ògo gbà, o ti fẹ́ wọ next level, ìgbádùn á máa dé bá ní ìsìn náà. Wọ́n ti promote ẹ lẹ́nu iṣẹ́. Ah, òun náà ní pẹ́ máa lo káà o. Ẹlòmíì wà bẹ́ẹ̀, they can't celebrate good things. Inú ò lè dùn sí nǹkan kan rí láyé. O kò sọ ọkọ̀ ìwọ tó yẹ kó o gbọ́rọ̀ sínú, ìwọ náà ló lọ́ ń tò tútútú. Ẹ wọ́n ṣe fẹ́ promote daddy wa ni. Ẹ wọ́n fẹ́ promote daddy yín bẹ́ẹ̀ ni. Daddy wa gan wo, ó ti ń lọ báyìí. Daddy wa ó ń jáde báyìí ni. Níbo ló ń lọ? Ẹ òròpó ń boast. Ẹlòmíì rò pé òun rú gágá. Màá fògo fọ́ yín lórí. Ó jókòó rẹ jẹ́. Màá fògo ẹ tí mọ ọkàn fọ́rí fọ́rí màá fi ṣe. Ìwọ tó yẹ kó o jókòó, kó wọ kánà, ire yóò gbúdọ̀ bàjẹ́, ayé ò gbúdọ̀ yí dànù. Ayé ó tẹ̀kẹ́ tó ní ẹ̀mí Ọlọ́run tó máa sọ̀rọ̀ gidi fún tó bẹ yóò bẹ yìn. Ẹ bá ń yin Olúwa lógo. Ọ̀pọ̀lọpọ̀ ní ò bẹ́ẹ̀ yìn o. Ẹ bá ń yin Olúwa lógo, àbọ̀ yìn. Wọ́n yìn kankan. Hallelujah. Wọ́n yìn kankan kó relẹ̀ láyé. Lẹ́lòmíì rò pé níbí náà ìwọ nìkan ni. Ẹ pọ̀rúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, ipa yóò gbúdọ̀ ká mi sẹ́, mi gbúdọ̀ di ẹni lẹ́lẹ̀. Ask the Lord to empower your life. Ẹ gbàgbára wọ ayé mi sẹ́. Ayé ọmọ mi kó gbàgbára. Orí mi ò gbúdọ̀ burú. Mi gbúdọ̀ ṣàṣedànù lórí ọmọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Mi gbúdọ̀ ṣàṣedànù lórí ọkọ. O ti wà ń bẹ̀ títí títí. Andali ẹ̀bà kó sàtẹ́lì gàdà. O gbúdọ̀ ṣàṣedànù nínú iṣẹ́ yẹn. Ìrìn àjò ayé rẹ ò gbúdọ̀ já sásán. Ọmọ náà lanu kó porúkọ Jésù dáadáa. Somebody open your mouth to God. Lift your voice to him. Àṣedànù ò gbúdọ̀ mú ayé ẹ o. Àṣedànù ò gbúdọ̀ mú mi lórí ọmọ o. Mi gbúdọ̀ ṣe dànù. Ó yá, gbàdúrà. Mi gbúdọ̀ ṣe dànù. Ẹ̀yin ogun ọ̀run o. Mi gbúdọ̀ wà lásán. Mi gbúdọ̀ ṣe dànù. Ó yá, ó yá, ó yá. Ó gbúdọ̀ ṣe dànù. Ó gbúdọ̀ ṣe dànù. Ó gbúdọ̀ ṣe dànù. Ó gbúdọ̀ ṣe dànù. Ó dà kó jẹ̀rọ rere láyé. Ohun tó jìyà fún, ohun tó ṣiṣẹ́ fún, ó dà kí n jẹ́ ń bẹ̀. Ó yá, gbàdúrà. Ó dà kí n jẹ́ ń bẹ̀. Orúkọ Jésù. Ó dà kó jẹ́ ń bẹ̀. Ó dà kí ojú rẹ kó rí ọjọ́ ẹ̀yẹ rẹ sẹ́. Ọjọ́ ògo tó ti ń retí látijọ́ yẹn. Àwọn ọmọ mi ó dára. Àwọn ọmọ mi ó ṣe rere. Akabaru sàtà. Gbogbo ipá tó fẹ́ tì ọ́ dànù ní orúkọ Jésù. Màkàrí abaku ṣe tẹlẹbùkàbà. Gbogbo ipá tí ò fẹ́ kó rí ṣe. Gbogbo ipá yẹn, ipa ajá yẹni lógún, ipa àfìàjá yẹni ní orúkọ Jésù.
Màkàlì àkóso tólia, gbogbo ipá náà, ó yẹ bàjẹ́, ó yẹ dasán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Every thought of the evil one over my life, èrò ẹni bí lórí ayé mi, má jò ṣẹ. Èrò ẹni bí lórí iṣẹ́ mi, má jò. Sátani máa ro ibi. Sátani gangan ló lu bí èèyàn kò ṣíwọ́ iṣẹ́. As long Sátani ò bá ṣíwọ́ iṣẹ́, ó ní àwọn ọmọ ogun tó ń jà. Àfìgbà tó ń bá mú gbà tí àlàáfíà fi dénú ayé. When the peace is gonna come is when the millennium reign with Jesus. Gbà tí àlàáfíà máa wà ní ayé ni is the millennium reign with Christ. How the peace will come? Ìgbà tó bá mú èṣù yẹn so, tó bá ti mú èṣù, tó bá ti mú èṣù mọ́lẹ̀, tó bá ti mú kúrò, òun ló ń dààmú ayé. Òun náà ló ń bẹ́ni yẹn sọ pé, "Ah, jọ bá mi ṣe lè ṣe náà." Òun náà ló ń sọ fún, ló ń gbógun dìde, ló ń wọnú ẹnikẹ́ni, wọnú ilé ìwọ náà bá mi ṣe iṣẹ́ èṣù. Iṣẹ́ èṣù náà ni, bọ̀tì èèyàn máa ń yànda ara rẹ̀ fún náà ni. Iṣẹ́ èṣù ni ẹ̀mí mọ́mọ́. Èṣù náà ló níṣẹ́ ẹ̀, bọ̀tì kí ló tó gbọ́? Èṣù ló níṣẹ́ rẹ̀. Ẹ o, ẹ porúkọ Jésù. Ó yá, ẹ sọ mi dára gbá ayógo dànù, ayó ẹ o ẹ o ẹ o ẹ o ẹ o ẹ o, ayógo dànù, abògo jẹ́ lórúkọ Jésù. Mọ́jọ́rí ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sáǹsì á lágbára o. Ọlọ́run, mo bẹ̀bẹ̀ sá. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sáǹsì ṣiṣẹ́ o á lágbára. Ó yá, dúpẹ́. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sáàmì ṣiṣẹ́ o alágbára o. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sáàmì ṣiṣẹ́ alágbára o. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀, má jẹ́ káyé ṣe mí o lórí ọmọ mi o. Ayé ló ṣe sáàmì ṣiṣẹ́ alágbára. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sáàmì ṣiṣẹ́ alágbára. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sẹ́mi sí alágbára. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sẹ́mi sí o alágbára. Ó yá, sọ fún Ọlọ́run sẹ́. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sẹ́mi sí alágbára. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé rí mi mú. Ayé ló ṣe sẹ́mi ṣiṣẹ́ alágbára. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sẹ́mi sí alágbára. Ẹ porúkọ Jésù. Tell the Lord to arise for your life. Olúwa, dìde nú ayé mi sẹ́. Let Jehovah God arise in your life.
Orúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa dìde kó fún mi ní ìṣẹ́gun lórí ohun gbogbo. Ibà rúṣondo blẹ̀kúṣekele bùkàmpẹ́rù ṣáìdà. Orúkọ Jésù, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ìjà tí mò ń jà. Ìjójú àlá, ìjójú oorun, ìjà àṣeyọrí tó ń jà, táyé ò fẹ́ kó ní. Ìjà àti lámọláyé, ohun tó rọrùn fáwọn kan tọkàn wọlé tán jáde pápápá, ikùn ti yọ. Pàrí bàkísàtà, ó wá di nǹkan tó ṣe láṣetì. Ó yẹ gbórúkọ Jésù bàkárì bàkú ṣètìlẹ́bọ̀ lípẹ́ àwọn kan dórílẹ̀-èdè yẹn lọ́wọ́ kan ló gbé pépà lé wọn lọ́wọ́. They receive their own papers, they just receive it. Ìwọ ni wọ́n apply àmọ́ application àìmọye owó tó ti sọnù. Ẹ porúkọ Jésù bìkárìà òdekùnrin lè wọlé ọkọ ní o tún wọlé ọkọ nǹkan tó dé libako ṣendo ayé ní òkúrò gbádùn ọkọ yẹn rẹpàkó tó di punching bag bí kàgbà tí yóò ṣe Tyson. Porúkọ Jésù makura bàkú ṣètìlìkàbà ó yá gbàdúrà làbẹ́rù sọ́tọ́lẹ́bà. Olúwa dìde, Olúwa dìde. Òṣìṣẹ́ yẹn tí àwọn kan kówó kékeré lé lórí, ìwọ kówó ńlá lé lórí, kò sérè mbẹ. Ní orúkọ Jésù, Olúwa dìde, Olúwa dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ orúkọ Jésù. Anyone that don't understand the language, please, if you don't understand Yoruba, ẹni tí ò gbọ́ Yorùbá, ó yẹ kí n ti ní interpreter. Ó yẹ kí n ti ní interpreter. I think I can do that. No, let me see. Ó yẹ kí n ti ní. Kò sẹ́ni tó gbọ́ Yorùbá nínú yín tó lè sọ̀rọ̀, tó lè interpret. Ó yẹ kó wà. Okay, it is going to be a lot of things because we're going to do the radio line, do kind of so it's a lot. Hallelujah, is a lot because you have to do use this, use this, use this to able to hear that. But it's okay. But one day the Lord will bring somebody beside me here that you will sit down here and hallelujah. Ẹ ṣáà ń gbọ́ mi. You are hearing me, right? Okay. Is anyone that don't understand Yoruba? So I carry you along. Ta ni kò gbọ́ Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ máa ní ìgbọ́ Yorùbá dáadáa, ẹ sì gbọ́. Ẹ máa sọ mọ ọ̀wọ́ bẹ́ẹ̀ ni ẹsẹ̀ ẹni tí ò gbọ́ gidi yẹn mi gbọ́ dáadáa, mi gbọ́ kíní yẹn, ò gbọ́ dáadáa. Ẹ porúkọ Jésù, jẹ́ ráàánú gbà. Ẹ kí ogun ayé ṣẹ́nu ayé mi lónìí. Ẹ kí ogun ayé ṣẹ́nu ayé àwọn ọmọ mi. Ogun tí ò fẹ́ kí n gbà kí n ṣe rere. Every battle in your life that don't want you to move forward. Ogun tí ò fẹ́ kí n gbà kí n láṣeyọrí. Every battle in your life. Ogun tó ní kí n máa tiraka, kí n máa lé, kí n máa bà. Ẹ porúkọ Jésù, ogun àfìàjẹ ayé ẹni. Ogun tó ti ń pa mí ayé mi lójú látijọ́ yìí. Ogun tó fẹ́ kí aṣọ ìyà yìí dúró lọ́rùn mi. Gbogbo ogun tó ní ká kó o má rí aṣọ yẹn bọ́. Aṣọ òṣì yẹn tí ò fẹ́ kó rí bọ́. Gbogbo agbákágbá tí ò fẹ́ kó rí aṣọ ìyà bọ́. Ní orúkọ Jésù, ó yá, aṣọ ìyà bàbá mo ti bọ́. Aṣọ òṣì bàbá mo ti bọ́. Aṣọ ìyà bàbá mo ti bọ́. Aṣọ òṣì bàbá mo ti bọ́. Èmi ò lè faṣọ ìyà bóra mọ́ jàre o. Aṣọ ìyà mẹ́lẹ̀ faṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà. Aṣọ ìyà bàbá mo ti bọ́. Aṣọ ìgbèsè bàbá mo ti bọ́. Aṣọ ìyà bàbá mo ti bọ́. Aṣọ gbèsè bàbá mo ti bọ́. Ẹyọ tẹ bóra mọ́ jàre o. Aṣọ ìyà mẹ́lẹ̀ bá aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà bàbá mi má bàṣọ ìyà lọ́rùn mi o. Aṣọ ìyà o mẹ́lẹ̀ bá aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, aṣọ gbèsè bàbá mo ti bọ́. Óyá óyá, bàbá mo ti bọ́. Bàbá mo ti bọ́. Óyá, bàbá mo ti dé faṣọ ìyà bóra mọ́ o. Aṣọ ìyà mẹ́lẹ̀ faṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, óyá lórúkọ Jésù. Aṣọ ìyà mẹ́lẹ̀ faṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà lórí ọmọ, lórí ẹbí. Aṣọ ìyà mẹ́lẹ̀ faṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, aṣọ gbèsè bàbá mo ti bọ́. Lórí ọmọ bàbá mo ti bọ́. Lórí ọkọ bàbá mo ti bọ́.
Àìtọ́jọ́, bàbá mo ti jọ. Óyá o, bàbá mo ti bọ́. Óyá óyá, bàbá mo ti. Mo jẹ̀rẹ̀ o, aṣọ ìyà o, mélèé fàṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, óyá. Aṣọ ìyà, mélèé fàṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, bàbá Olúwa, òbí bí mo ṣe ń tiraka, Ọlọ́run mi, òbí bí mo ti ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá, Olúwa, òbí bí mo ṣe ń tiraka, Ọlọ́run mi, òbí bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Ọlọ́run Olúwa o, òbí bí mo ṣe ń tiraka o, ẹlẹ́dàá mi, òbí bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Olúwa, òbí bí mo ṣe ń tiraka láyé, ẹlẹ́dàá mi, òbí bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Òyà Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ẹlẹ́dàá mi o, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, bàbá di ìmọ̀lẹ̀. Ògo iṣẹ́ mi o, bàbá di ìmọ̀lẹ̀. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá ó nà kó ní ìrere. Ògo ayé mi o, bàbá di ìmọ̀lẹ̀ o. Ògo iṣẹ́ mi o, bàbá di ìmọ̀lẹ̀. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo iṣẹ́ mi o, bàbá rí ìmọ̀lẹ̀. Bàbá, ògo ilé mi o, bàbá rí ìmọ̀lẹ̀. Bàbá, fìgbà yẹ mí Olódùmarè. Ayé mi dùn bí oyin. Ayé mi dùn bí oyin. Ó dùn joyin lọ. Ayé mi dùn bí oyin. Ayé mi dùn bí oyin. Ayé mi dùn bí oyin. Ọlọ́run wọ́n fi gbà ayé rẹ o. Ayé rẹ kó dùn joyin lọ o. Iṣẹ́ rẹ kó dùn nínú ayé. Àǹdà yàbàkú ṣe tèlè kó bá rọ sàté. Óyá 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 o. Ìgbà yẹ mí Olódùmarè. Ayé mi dùn bí oyin. Ayé mi dùn bí oyin. Óyá kó dùn Ọlọ́run mi. Óyá kó dùn ẹlẹ́dàá mi o. Lórí ọmọ ni mò ń gbàdúrà fún sá. Lórí aya ni mò ń béèrè fún. Lẹ́nu iṣẹ́ mi ni Ọlọ́run mi o. Ó yá kó dùn nínú ọdún yìí. Ayé wo gbúdọ̀ máa kóró. Ó yá gbàdúrà yìí tàtàtà rí bàkú ṣètìlẹ̀. Ìgbà ayé mi Olódùmarè. Ayé mi dùn bí oyin. Ayé mi dùn bí oyin o. Ó dùn jóyin lọ o. Ó dùn jóyin lọ o. Ó dùn jóyin lọ o. Lórí ọmọ o. Ó dùn jóyin lọ. Ó dùn jóyin lọ sá. Ọlọ́run kò fi gbà yí ayé rẹ ni. Ọlọ́run kò fi gbà yí ayé rẹ ni o. O gbúdọ̀ gbáyé wá jìyà. Anda karasataya. Inú ayé yìí, I know we have a limited time. Inú ayé, we have limited time. Àkókò tí yẹn á lò nínú ayé àti eternity, you can't compare.
Ìyẹn lè wí fi eternity wé ìgbà kékeré. Tó bá di àbàtà, bá ti di 50, tó bá ti kọjá bí àti 40 gangan, ara gan ò ṣe mọ́. Ẹsẹ̀ gbogbo ẹ̀ yóò tiẹ̀ ò lè sáré 1 mile mọ́. Ẹ má jẹ́ káwọn obìnrin bínú sí mi o. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ kí obìnrin, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ káwọn obìnrin lé mi kúrò níbí. Eré 1 mile, àdúrà ní kákáká. Hallelujah. Ẹ o, àgbàdé náà ni pásítọ̀ ìkúlẹ̀ àwa ẹ ayé ìjẹ eternity is, ṣùgbọ́n ní ayé yìí tó wá bẹ̀, you have to prosper. Ó yẹ kí ayé ẹ kó máa rí mẹ́. Ọlọ́run ò wá dáyàn pé lọ sínú ayé lọ jìyà. He created you to show forth his glory. Ó jù ọ́ sínú ayé pé kó wá fi ògo tòun hàn bẹ̀ ni, pé kó wá fi ògo ńlá Ọlọ́run hàn mí, to show forth, kó wá nípa kípa rẹ kó expand. The thought of God for Abraham, I know. Let me introduce myself to Abraham, that I know this message shall pass on to his generations. That's why we have the benefit today. The same thing, every one of us in life. God wants every one of us to have impact. Kó káyí kó mú kó push ọmọ ẹ débi kan, kọ́mọ ẹ náà push ẹlòmíì. Hallelujah. So you have impact. Not the káyé yẹn di gbẹ̀ntúmọ́lẹ̀. Kíyàn ayé yẹn má ní ohùn láyé. Gbogbo agbára tí ò fẹ́ kí n fọhùn. Every power that don't want me to have voice. Pé dákẹ́, kò ń ṣe àwọn tí wọ́n níwèé ló ń wá. Ẹ mọ wọ́n apply ń bẹ̀ yẹn, wọ́n wá wèé. Àìníwèé pa ẹ́ lẹ́nu mọ́. That paper ó jẹ́ kó dákẹ́. Ẹ wọ́n ń wá àwọn èèyàn, wọ́n fẹ́ fún àwọn èèyàn kan, àwọn ló ń fún wọn làwọn tó ná ọmọ ni. Àìlọ́mọ rẹ pa ẹ́ lẹ́nu mọ́. It shut your mouth. Wọ́n ní married woman ló ń wá bọ̀kílẹ̀ yín, single ni mí. Single rẹ ẹ kò jẹ́ kó rí nǹkan tó yẹ kó o kàn ẹ́ fẹ́. I say singleness is not a disease if you choose not to. Kò yẹn tó bá free láti marry, it's okay. Bíbélì náà sọ pé if you choose, if you can, tó bá lè dúró ni, tó bá sì lè dúró pápápá bẹ́ẹ̀ ta kó mú kan. Hallelujah. Tíyàn bá lè dúró ni, if you can't wait, it's not a disease. Kí àǹtí yẹn ò marry kankan nìkan, tó bá ti wọ àǹtí kó marry, it's okay. Tí ò sì wọ àǹtí, it's okay. Tó yẹ kó wo brother kó marry, tí ò sì wo brother, it's okay. It's not disease, kò ń ṣàìsàn. Tó bá ti wù ẹ, ṣùgbọ́n kó wu èèyàn yẹn kó má rí i pé mi ó wo èmi náà tiẹ̀ wí pé tiẹ̀ rẹ́ nìkan bá sọ̀rọ̀ nínú ilé, ààrẹ nìkan jáde tí ó tó ń gbàdúrà fún táyé òjò orí tí ò sẹ́ni tó ṣe ẹ brother, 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 brother. Ogun náà ni ogun mẹ́nìkan, ogun náà ni kíní yẹn kó wo àti àgbétì ni, àgbétì ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo èèyàn tó ní agbákágbá tó ní kó máa gbé lágbétì, gbogbo ipa tó ní kó máa gbé ní àgbétì pé ká máa rí ọgbẹ́ ní orúkọ Jésù. Ẹ ò bá tiẹ̀ ò bá ṣe wọ́n lóore tó, wàá fi gbogbo ayé ẹ fún ẹ, wàá tọ́jú wọn igbó ní gbàùgbàù ní orúkọ Jésù. Gbogbo agbá náà, kọlọ́run kó dójú tì wọ́n. Àmín. Ṣàmìlà gbogbo agbá tó fẹ́ dọ́ sí àpò òrònú láyé tó fẹ́ kọ́wọ́ ẹ bà á, ẹ pọ̀rúkọ Jésù. Gbogbo agbá tí ò fẹ́ kí n láyọ̀ ohun rere, gbogbo agbá tí ò fẹ́ kó kí n máa bó ṣe rí láyé láti ṣe rere, láti gun ọkọ̀ fútuwa jìnnì ai màkàrí Paul ṣáírà pé kó má tiẹ̀ rí lẹ́kọ́, gbogbo agbá tó tí ò fẹ́ kó donílé láyé, kó ṣe tìtìtì ó gbé búlọ́ọ̀kù tì àyà kàtáyà. Gbogbo agbá tó ní ìṣẹ́nisẹ́, gbogbo agbá tó fẹ́ fìṣẹ́ ṣẹ́ mi, gbogbo agbá tó fẹ́ fìṣẹ́ ṣẹ́ mi, gbogbo agbá tó fẹ́ fìṣẹ́ ṣẹ́ àwọn ọmọ mi, gbogbo agbá tó fẹ́ kí ìrìn àjò mímú rí wá fún mi, gbogbo agbá kágbára kágbára, gbogbo ìgbà tó gbogbo agbá kan ti ń sọ ìtàn ìmọ̀ mi tó ń sọ di asán mọ́ mi lọ́wọ́, gbogbo agbá tó ń yíre mi dànù, agbára náà ní orúkọ Jésù, Olúwa dìde mọ́, Olúwa dìde mọ́ agbára náà lónìí. Kabaru sanda kaba karuse keteleboa. Ó yá, gbàdúà, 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 gbàdúà. Ó yá, ó yá, ó yá. Gbogbo agbára kágbára, gbogbo nǹkan, gbogbo ẹ̀mí kẹ́mí ní àyíká àti àgbègbè mi, gbogbo ẹ̀mí kẹ́mí, ẹ̀mí kúrẹ́kúrẹ́ ní orúkọ Jésù, kàkà bẹ̀rù ṣèkẹ̀tẹ̀kà ní àyíká àti àyíká mi, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí tí òróró kò ẹ́, gbogbo ẹ̀mí tí òróró fún mi ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí tí ò fẹ́ káwọn ọmọ mi ga, gbogbo ẹ̀mí tí ò fẹ́ kí n gbádùn aya láyé, gbogbo ẹ̀mí tí ò fẹ́ kí n gbádùn ọkọ, ó yá, gbogbo ẹ̀mí ní àyíká àtàyídà mi o, ní orúkọ Jésù, Olúwa palẹ̀ wọn mọ́. Gbọ́ àdúrà Lórúkọ Jésù Kristi Olúwa wá ṣẹ̀ṣẹ̀ ń kó lẹ́nu iṣẹ́ ni àbí báwo? This after 4 years. Òótọ́ iná èèyàn lè ṣe máa kó lẹ́nu iṣẹ́ ni. Mo mọ̀ọ́mọ̀ wá lákòókò yìí. I'm not coming back by 5 o, but till 7 Bible discussion. Hallelujah. Praise the Lord. Mo pé ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú àrí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Nọ́mbà yìí ò gbọ́dọ̀ lọlẹ̀. Ó yá, ó yá, tún wò tún tú ẹnìkan sọ pé ẹ̀mí mọ́ mi sí mi. Ta ni mo ta ló tún nídìí ẹ̀? Kò gbọ́dọ̀ lọlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú wá rí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Óyá óyá o, ìyanu máa ṣẹlẹ̀ o. Óyá, ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú wá rí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Bàbá mi máa, ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú wá rí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa. Ó yá, gbàdúrà sẹ́, ìyanu máa ṣẹlẹ̀ lórí ọmọ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú wá rí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Lórúkọ Jésù. Ìyanu rẹ kó ṣẹlẹ̀ sẹ́. Ìyanu rẹ kó ṣẹlẹ̀ sẹ́. Ẹni tó ń jẹ́ Adédoyin yẹn, ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ ni o. Ògo Ọlọ́run kó tàn sẹ́. Ẹ̀wọ́ Ọlọ́run kó bú jáde sẹ́ o. Nínú ayé rẹ ni. Kò pé lọ́la. À ń dàdàdàdà ìbùkún gbárí rẹ sẹ́ o. Ìbùkún ọlá lórí ọmọ sẹ́ o. Bàbá mẹ́ma, orúkọ rẹ ni mò ń sọ. Óyá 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 óyá. Ohun tó ti wá láwàtí, Ọlọ́run kó gbélé ọ lọ́wọ́. Bàbá mi, ṣèyanu ayé àwọn èèyàn yìí, wọn gbọ́dọ̀ wà lásán. Ojú rẹ kó ríre láyé. Ọwọ́ rẹ kó bà. Lórúkọ Jésù. Àkókò rẹ ti tó. Àkókò rẹ ti tó sẹ́. Ìdàgàbàkú ṣàtàyàdà. Lórúkọ Jésù. Láńrewájú o. Ìdàkàsátàtàtàtàtà. Ó ìrètí Olúwa. Ìdà bàwú ṣètìlẹ́bọ̀. Lórúkọ Jésù. Káyé gbogbo ire yìí sẹ́. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú àrí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Bàbá o, ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú àrí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Bàbá, ìyanu máa. Ó yá, gbàdúrà. Ìyanu máa ṣẹlẹ̀ o. Bàbá, ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú àrí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀ o. Bàbá o, ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú àrí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ah, ìyanu máa. Óyá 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 o, ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o.
Ìyanu tójú àrí jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Bàbá o, ìyanu máa ìgbọ́. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú àrí, bàbá, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Óyá óyá, ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú àrí jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ lórí ọmọ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú àrí jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu nínú ayé àwọn èèyàn yìí. Ìyanu tójú àrí jẹ́ kó ṣẹlẹ̀ láyé wọn. Ìyá ó yá, gbàdúrà. Ìyanu máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìyanu máa ṣẹlẹ̀. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé wọn. Ó yá ó yá o, ìyá lórúkọ Jésù. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Bóyá ìyanu tójú wá rí jẹ́ kó ṣẹlẹ̀ láyé wọn. Ìyanu máa lórúkọ Jésù. Ìyanu máa ṣẹlẹ̀, bàbá o. Ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé àwọn. Ìyanu tójú wá rí jẹ́ kó ṣẹlẹ̀ láyé wọn. Ìyanu máa óyá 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 o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o, bàbá o. Ìyanu tójú wá rí jẹ́ kó ṣẹlẹ̀ láyé wọn. Nígbọ́ ìyanu máa mo béèrè fún níṣẹ́. Ìyanu máa ṣẹlẹ̀, bàbá mi o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú wá rí jẹ́ kó ṣẹlẹ̀ láyé wọn. Ìyanu máa óyá, ìyanu máa ṣẹlẹ̀ o, bàbá o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú wá rí jẹ́ kó ṣẹlẹ̀ láyé wọn. Ìyanu ó yá lórúkọ Jésù. Ìyanu tójú wá rí jẹ́ kó ṣẹlẹ̀ láyé wọn. Ìyanu máa ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù. Oore tí ayé mi wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi kánkán, ojú ò gbúdọ̀ tì mí. Oore tí ayé ọmọ mi ń fẹ́. Ohun tó fi wọnú àdúrà yìí. Ohun tó fi ń sáré kiri, that very thing that you are praying upon. Arábìnrin, mo mọ̀ pé ẹnìkan jẹ́ ọmọ ẹnìkan jẹ́ I know that very well. Èmi á mọ̀ pé ọmọ tí ẹni yẹn ni, ṣùgbọ́n ẹni tó bá ń jẹ́ Túndé, I know that there's a woman here that your son is Túndé. I know that clearly. I know. Ìwé pé mo rí náà kan mo rí, ṣùgbọ́n orúkọ yẹn ń wá, I will keep on, I will mention it. Mo mọ̀ pé mo mọ̀, hallelujah. Ṣùgbọ́n mo gbàdúrà, ẹnikẹ́ni, ọwọ́ Ọlọ́run kó kan ẹni yẹn. Káàbà wò ṣàtó brakata bẹ̀rù soto blẹ̀kó sẹ̀kẹ́rẹ́ bẹ̀kẹ́tẹ̀ bàró soto. Ẹnikẹ́ni ètò oríǹgì orúkọ ẹ̀ létí mi nítorí tiẹ̀, ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó wọ̀, ọwọ́ Ọlọ́run kó kàn án. Kò ní wọ páńpẹ́ ọ̀rẹ́ lórúkọ Jésù, kò ní wọ páńpẹ́ ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ta ló ń jẹ́ mo jèrè? Ta ló ń jẹ́ mo jèrè? Ṣé mo jèrè, mo jèrè? Ṣé orúkọ yẹn ni ẹ ṣá? Mo jèrè. Ayé ẹ kó jèrè o lórúkọ Jésù. Wàá jèrè láyé. Orúkọ ẹ kó rò ẹ, wàá jèrè ohun rere lórúkọ Jésù. Wàá jèrè ohun rere ní orúkọ Jésù. Wàá jèrè ohun rere. Ìrètí Olúwa, ìrètí Olúwa, ìrètí Olúwa nàbí Olúwa retí àbíkílélẹ kí ni mò ń wò yìí? Lórúkọ Jésù, ìrètí ẹ sábà pé ìrètí wà mẹ́ Olúwa lórúkọ Jésù, ọwọ́ àánú kó kàn ọ́ lórúkọ Jésù. Ọwọ́ àánú kó kàn. Mo jèrè lórúkọ ayé ẹ kó jèrè, ayé ẹ kó jèrè, ayé ẹ kó jèrè lórúkọ Jésù. Ayé ẹ kó jèrè. Ayé rẹ ò ní gbéná pamọ́ ní orúkọ Jésù. Ayé rẹ ò ní bàjẹ́, ojú ò ní tì ọ́ sẹ́. Ọwọ́ Ọlọ́run kàn níbi tó bá wà. Ó yá, lórúkọ Jésù, àánú kó wọ orí. Àánú Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Àánú kó lànà fún ayé ẹsẹ̀ ní orúkọ Jésù. Oore kó ṣẹlẹ̀. Ọ̀run kó bá ayé ẹ pàdé ní orúkọ Jésù. Ọ̀run kó bá ayé rẹ pàdé ní orúkọ Jésù. Kó rí ìyanu ńlá. Ọwọ́ Ọlọ́run kó ka ayé ẹ o. Ọwọ́ àánú kó wọ orí. Ojú ò ní tì ọ́.
Gbogbo agbákágbá tí ń ṣiṣẹ́ bàjẹ́ lórí ayé gbogbo yín lónìí, lórúkọ Jésù, kó dasán ní orúkọ Jésù. Gbogbo agbákágbá tí ń ṣiṣẹ́ bàjẹ́ lórí ayé ọmọ rẹ, gbogbo agbá tó lóun fẹ́ mú ọmọ ẹ lẹ̀ ni, gbogbo ètò pé ọmọ ẹ lòun á fi dúró pé ẹ mọ́ ọmọ yìí lẹ̀. Wò sọ láàárọ̀, ẹnikẹ́ni tó lóun fẹ́ mú ọmọ tiẹ̀ lẹ̀ pé ẹ má jọ ẹ mọ́ ọmọ yìí ní kẹ́ múlẹ̀, ẹ wọ́n máa lọ, ṣùgbọ́n ọmọ yìí ní kẹ́ múlẹ̀. Gbogbo ẹni tó lóun fẹ́ rí ọmọ rẹ mú, gbogbo ẹni tó lóun fẹ́ mú ọ, ẹni tó lóun fẹ́ mú ọmọ rẹ, gbogbo akọlù ayé ẹni tí ń ba iṣẹ́, tí ń ba eré ayé ẹni jẹ́, anyone tó fẹ́ mú ọmọ ẹ mọ́lẹ̀ pé kí wọ́n máa wo ni kó lọ, ọmọ ẹni kẹ́ mú mọ́lẹ̀ níbikíbi, ní orúkọ Jésù, ètè yẹn kọ́lọ́run kó yí dànù. Àmín. Ṣàbílára lórúkọ Jésù. Gbogbo agbára mú ayé ẹni mọ́lẹ̀ ní orúkọ Jésù, gbogbo agbára sọ ayọ̀ dìbànújẹ́ kàlí àgàwù ṣàtòbìlẹ̀ kó sẹ̀tẹ̀, gbogbo agbára pé kó jẹ́ kí èèyàn ṣiṣẹ́ kó má jẹ́ oúnjẹ ń bẹ̀, gbogbo tó jìyà fún tó fẹ́ kó jọ fún ọ, gbogbo agbára túre dànù abarẹ́jẹ́nu ayé rẹ lónìí kó dasán. Àmín lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́, ọwọ́ àánú kó wọ́ ọ rí. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, mo sọnù agbára Ọlọ́run, ẹ lọ ṣe rere, ẹ lọ ríre gbà, ẹ lọ ṣe rere, ẹ lọ ríre gbà, ẹ lọ ṣe rere, ẹ lọ ríre gbà, ẹ lọ ṣe rere ní orúkọ Jésù. Ọjọ́ ẹ̀yẹ rẹ kó ṣẹjú rẹ, ọjọ́ ẹ̀yẹ rẹ kó ṣojú rẹ, ọjọ́ ẹ̀yẹ rẹ kó ṣojú rẹ. Ní kàlíà dàkàtà bòrósò tó flẹ̀kẹ́tẹ̀dẹ̀ bàrósàtẹ́lìgàbò. You have been praying for it, you have been asking for it. O ti ń béèrè fún gẹ́gẹ́ bí aya, o ti ń béèrè fún ọjọ́ ẹ̀yẹ rẹ lórí ọmọ gẹ́gẹ́ bí bàbá, o ti ń béèrè fún ọjọ́ ẹ̀yẹ rẹ gẹ́gẹ́ bí ìyàwó náà lé, o ti ń béèrè fún ẹ gẹ́gẹ́ bí arìnrìnàjò, o ti ń béèrè fún ẹ ọjọ́ ẹ̀yẹ rẹ lórílẹ̀‐èdè yẹn lórúkọ Jésù. Ó yá kó sojú ẹ. Ẹni ẹnu rẹ gbàṣẹ, ẹnìkan ò ní gbàṣẹ àmọ́ lọ́wọ́. Àná yàbá kó sàtà lè bẹ́rù sótò lékété ní orúkọ Jésù. Ẹnìkan ò ní gbàṣẹ àmọ́ lọ́wọ́, kò ní yàgá mọ́ ń dì ní orúkọ Jésù. Ẹ rà àánú gbà, ẹ lọ ṣe rere, ẹ ríre o, ire kó dalẹ̀ fún yín o, ojú ò ní tì í, bẹ́ẹ̀ ni ó sì rí. Àdúrà tí mo gbà tá a jọ gbà lónìí kó dí mọ̀ fún ayé fún yín. Ní àdúrà tá a jọ gbà ní orúkọ Jésù ní ìrọ̀lẹ́ yìí tàbí ní àṣálẹ́, ní orúkọ Jésù, kó di mọ̀ fún ayé ẹ̀ lórúkọ Jésù, kó di mọ̀ fún ayé yín. Òjò kí rà ká má rí pàṣẹ rẹ̀ ní orúkọ Jésù. Òjò àánú kó rọ̀ sórí yín, ẹ rà àánú gbà, ẹ lọ ṣe rere o, yóò dára fún yín, ẹ ó pọ̀ sínú oore. Aa bẹ̀kẹ́lì àkúṣàtó bẹ̀kọ́ sàté pàrọ́sọ kòtẹ́lì kaba, wàá róúnjẹ ayọ̀ rẹ jẹ, ayé ò ní tọwọ́ bọ̀. Aa sàmì dáadáa, wàá rí oúnjẹ ayọ̀ rẹ gbé ẹnu ní orúkọ Jésù, ayé ò ní tọwọ́ bọ̀. Wàá rí oúnjẹ ayọ̀ rẹ gbé ẹnu, wàá rí jẹ, kò ní á ọlọ́fun o, wàá rí jẹ, wàá mọmi sí, á dùkú lẹ̀lẹ̀kulẹ̀ lẹ́nu rẹ ní orúkọ Jésù. Ayé ò ní tọwọ́ bọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ̀yin tẹ́ ṣí àkíní yẹn, mo gbàdúrà fún yín, oore kọ́lọ́run kó pe kàn yín. Ìwọ tó ń pè yẹn wá sínú àdúrà yìí, Ọlọ́run ti set yín kiri, Ọlọ́run ti fún wa níṣẹ́ yẹn, duty wa ni. Ẹ lọ polongo, òun fẹ́ ṣiṣẹ́, òun ló níṣẹ́ fúnra rẹ̀, ṣùgbọ́n Olúwa, ẹ lọ sọ fún àwọn èèyàn, lọ mú àwọn èèyàn wá fún òun. Òun ló máa ṣe iṣẹ́ tiẹ̀ yàtọ̀ pé kó tú àwọn sílẹ̀ wá sọ́dọ̀ mi. Ó ràn ọ̀ka ó ní, "How can they hear except someone tells?" Àwọn èèyàn ò lè gbọ́ láìpẹ́ ẹnìkan sọ, kò ń ṣe magic. Àwọn èèyàn ò lè gbọ́ láì ṣe pé o sọ. Bíbélì náà ló sọ bẹ́ẹ̀. I'm telling you the scripture. How can they hear except a preacher? You are a preacher of good news. How can people hear except you preach? Wọ́n lè gbọ́, báwọn ṣe fẹ́ gbọ́? So your duty is to tell them, and his duty is to perform his. Òun ló fẹ́ ṣe. Èmi tí mo wá síwájú yín, èmi ò ní nǹkan kan fẹ́ fún yín, Ọlọ́run ló fẹ́ ṣe nǹkan kan. My duty ni pé kí n kàn jókòó bí kí n kàn máa sọ̀rọ̀, òun ni kò ń ṣe tó ń fẹ́ ṣe. Hallelujah. Bó ṣe rí nìyẹn gẹ́lẹ́. Wọ́n tó polongo yẹn lórúkọ Jésù, oore kó polongo nú ayé ẹ̀. Àmín. Lórúkọ Jésù, ò ní bọ́ kọ́tà. Àmín. Mo gbàdúrà fún ọ. Ò ní, mo ń gbàdúrà ni o, mo ń gbàdúrà fún ẹnìkan lọ́wọ́ báyìí o. Ò ní bọ́ sínú kọ́tà. Àmín. Ọlọ́run wá wo iṣẹ́, ò ní bọ́nu kọ́tà. Àmín. Ò ní ṣubú sínú kọ́tà. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo yẹn tẹ́ ń ṣe pé kó má bàjẹ́, kó má bàjẹ́, ẹgbẹ́ kó má bàjẹ́, ẹgbẹ́ kó má lọlẹ̀, ẹgbẹ́ kó má yí dànù, ẹgbẹ́ kó kọ̀ sí ẹlòmíì. I see some people, you life it, you do party party, you do all kind of stuff, you are coming To this prayer line to be of help. For some people have been here years, and you are there, you stick with me. Hallelujah. You are here. Even though probably I don't know some people face to face. Maybe you know. Kẹlẹ́mi ìdóṣíwájú mi ọ̀gá mi lè mọ̀. Hallelujah. Yes. Ẹlòmíì máa dúró mi ẹ̀ mọ̀ yín. Lórúkọ ṣùgbọ́n Ọlọ́run mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe ní kọ̀kọ̀. Ohun tẹ́ ẹ ṣe ní kọ̀kọ̀. Àkókò tó fún gbangba fún ayé yín. Mo béèrè fún ni. Ohun tẹ́ ẹ̀ ń ṣe ní kọ̀kọ̀. Mi kú wà náà ẹni báyìí báyìí ẹni báyìí ṣe báyìí ní ṣe. Ohun tẹ́ ẹ̀ ń ṣe ní kọ̀kọ̀. Àkókò ti tó fún gbangba nínú ayé yín lónìí. Ní gbogbo ọ̀nà ìwọ tó ń tẹ̀ tó ń share is part of it. Ò ń share, ò ń share. Ìwọ tó ń ránṣẹ́ lọ́wọ́ pé kó má bàjẹ́. Ìwọ tó ń pé gbogbo ọ̀nà tó ti ń ṣe, àkókò tó fún gbangba nínú ayé yín. Ìkàbà kó sàtó blàgàdà. Ohun ńlá tá yóò fi mọ̀ pé ha gbáǹkọ́ gbé oore. Àgbá yamuyamu ìbùkún ní orúkọ Jésù tó ń dojú ti wàhálà, tó ń dojú ti àìní nínú ayé ẹni. Ó yá, ọ̀run kó gbélé yín lọ́wọ́. Amen. Mo béèrè fún ni lọ́wọ́ ẹni tó rán mi níṣẹ́ ni mo béèrè. Mo béèrè fún ni lọ́wọ́ ẹni tó rán mi. Ẹni tó rán mi, mo béèrè fún ìbùkún yẹn lọ́wọ́ bàbá yẹn. Bàbá arúgbó ọjọ́ yẹn o. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ lónìí fún gbogbo èèyàn pátá ní orúkọ Jésù. Mo béèrè ìbùkún, mo béèrè àṣeyọrí, mo béèrè ògo lọ́wọ́ bàbá yìí fún ayé yín lónìí torí iṣẹ́ rẹ̀ ni ní orúkọ Jésù. Ọwọ́ agbára kó kàn yín. Àmín. Gbogbo ìdààmú rẹ lónìí kó dópin. Àmín. Mo tó ti ń sọkún màkàlì àkàsáìdà, ọ̀run kó nomijé ẹnu. Àmín. Ọwọ́ rẹ kó kọ ohun rere, ò ní bọ́ọ̀lẹ̀, ojú ò ní tì yín, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. It's a privilege to work for God. Oore ọ̀fẹ́ ni. Hallelujah. So God bless you. See you by 7 p.m. today at our Bible discussion. We're talking about faith. We're still on faith. And I want you to talk. Please talk. No, say something. Say something. Say something. Something. Say something. Say something. Hallelujah. Come to say something. Yes. Not just be there. Mo ṣáà like máa gbọ́ràn. Ǹwọ́n náà sọ nǹkan kan. Hallelujah. Praise the Lord. So the Bible study is 7 p.m. for those that are able to. So I'm going to be on the Zoom line. The Zoom, look at it, look at it. Ọ̀pọ̀lọpọ̀ tí nǹkan tí Zoom yẹn á ṣe tó fi kọ́lẹ̀. The Zoom line, look at it very well. Ẹni tó bá wo kó yẹ kó ra kọ́ kínní yẹn. Yeah. So by God's grace, we're going to be on the Zoom, and also I'm going to be on the Facebook and YouTube. And if you have any questions, sometimes you type it and we do this. Talking about faith, still on faith. We're talking about faith, and also I want you to share your experience, how the faith has worked for you, the people that took the step of faith and what happened to them. So that's what our discussion today we discuss. I say, but it's a discussion. So because I want you to talk, I want to hear from you, you know. So that's what we're going to do 7 p.m. today. And also for those, I want the partner, our prayer begins from tomorrow. And I will send a message to you. And also you can able to join. I'm not coming on YouTube, but I'm coming on Facebook. I can only be for those that don't have Zoom. I will be on speaker. That means the showers of blessing. And for those that don't have Zoom. But I'm going to be, because I want to make it, you know, mo fẹ́ inner house. I want to put the people some inner house. Hallelujah. And the Lord Jehovah God will bless you. It's a partial. Yeah, it's a partial. Partial ni pastor. Hallelujah. So the Lord Jehovah God bless you. So, and from tomorrow night, we start our prayer from that tomorrow. Mo pọ̀pọ̀lọpọ̀ a máa short time yẹn máa kórí wọlé mẹ́. I want to open it up for everybody, but let me do it like that for now. Hallelujah. I've been opening it up. Next time we do that, but for these people, I will be there with them. The Lord Jehovah God will bless you and do great for you. So I'm going to text a message to you, and ìwọ tó bá mọ̀ pé tó fọwọ́ sọ̀yà pé ah, àníṣe ara wọn ni mímú jẹ́, maybe you can talk to me about it. I don't know, and I will see whether you are part of it also. You know, sometimes when I see you, I check your Facebook. Màá lọ wo Facebook arákùnrin àyẹ̀jẹ̀ kí n kọ́kọ́ wo Facebook. Hallelujah. Yes, that's one àkọ́kọ́ wò. I will look at your Facebook and look at it. Okay. Ẹni yóò mi tiẹ̀ kò tiẹ̀ sí nǹkan tó fi jọra wọn bẹ̀. Hallelujah. Okay, but I'm not on Facebook now. I'm on, so you need to explain better yourself better. Hallelujah. Kò sí nǹkan tó fi jọra wọn bẹ̀ o. Kí lílé. The Lord Jehovah God will help us in Jesus. Is it partially? Partially.
The Lord Jehovah God will help us in Jesus' name. God bless you. Thank you for coming. God bless you. Oore ọ̀fẹ́ Jésù Kristi lọ́wọ́ kí ẹ rà àánú gbà eléyìí tẹ́ gbà kó dí mọ̀ fàyè fún yín o. Káyé kó rí inú ayé yín o. Ẹ ní gbàgbà nàdúrà. Ẹ ní wá lásán. God bless you. Thank you. God bless you. Bye bye.
Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba. Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba. Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá.
Wọ́n ló dẹ́mi mi sí,